Jàre, Alpha.
Ah, mo ti kó kíní ẹ̀ fún wọn sir.
Ah, okay.
Ọ̀gá mi, ẹ like Man U gan o.
Ah, Man U ní kọ́kọ́ o. Gbogbo àwọn clubs yẹn, kò sí tí mi ò like bẹ́ẹ̀, gbogbo wọn ni mo like pátápátá.
Ah, ẹ ṣé sir. Ayé pé mo gbọ́n àwọn players yẹn nìyẹn o.
Dáadáa, mo mọ àwọn players Man City, Arsenal, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti club tó wà ní Indiana.
Ah, ọ̀gá mi, ẹ white gan sir.
Seriously.
Ẹ jọ sir, ṣé ẹ lè bá mi dárúkọ àwọn first 11 Man U, sir?
Kí ló ń try láti sọ? Question yẹn wà ridiculous.
Ah, I'm sorry.
Báwo mi ṣe ń lè dárúkọ first 11 Man U?
Ẹ má mo mọ̀ pé ẹ mọ̀ wọ́n, ẹ kì í bá mi dárúkọ wọn.
Báwo ni tí club tí ọmọ yìí wà? Ah, báwo ni o ṣe ní mọ̀?
Mo mọ̀ pé ẹ mọ̀, ẹ jọ, ẹ bá mi dárúkọ.
Fira Mayomi, Bẹ́yà Belomi, Febek, Filaimi,
Hey! Hey! Hey!
Bimiala, kí ló ń porúkọ bọ̀bọ̀ tó nírun tó pọ̀ yẹn?